Ọlọ́run tí ò láfiwé, ọba gbogbo ìgbà, ọ̀gbàmùgbámú ojú ọ̀run ò ṣeé gbámú, bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀, ọkọ ìjọ, elétí ọ̀fẹ́, ẹlẹ́bùrú ìkẹ́, gbangba gbangba, kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀, fẹ́fẹ́fẹ́fẹ́, faramufaramu, ọba à ń jí kí Olódùmarè, ọba ńlá, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alálèdè àjíwúre, ògbémọ rẹ̀ níjà sọ́dàjẹ́, paríparí ọlá porogodo ògo, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun, atófaratì, atófiṣẹ́ ogun rán, atógbáralé, atófẹ̀yìntì, atófaralọ̀, kábíyèsí Olódùmarè, atófọ̀rọ̀lọ̀, ọba ńlá, ẹlẹ́bùrú ìkẹ́, arínúróde, olùmọ̀ràn ọkàn. Ọlọ́run tó bá wa wa ọkọ̀ 2024 ní àwàyè tó tún wá títí di ọjọ́ òní, kábíyèsí Olódùmarè, Ọlọ́run àwọn ọlọ́run, abiyamọ ńlá, abọ̀já gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀, apọnmọyè, olórúkọ ńlá, olóríkì ẹgbàágbèje, atẹ́rẹrẹ kárí ayé, ọlọ́wọ́ kábíkábí, ọlọ́wọ́ gbọọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn, ẹ̀rù jẹ̀jẹ̀, ọba ìkẹ́, ọba ìgẹ̀, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé, elétí ọ̀fẹ́, àṣègbà kan bí ìgbà òtútù, àṣègbà kan bí ìgbà ọyẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́, àṣègbà kan bí ìgbà ooru, kábíyèsí Olódùmarè, ọba tó mọyé ìràwọ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ ńlá, Ọlọ́run tó mọ ohun tó ń bẹ nínú òṣùpá, kábíyèsí Olódùmarè, ògo ni forúkọ rẹ o, egungun nínú aláboyún, Ọlọ́run ìyanu, ọba tí ò sẹ́ni tó mọ bí omi ti dénú àgbọn, ṣùgbọ́n tó wà ní ìkáwọ́ rẹ̀, kábíyèsí ògo ni fún ọ. Àní ká wá dúpẹ́ láti January títí di ọjọ́ òní tó tún mú ká rí àyájọ́ ọjọ́ ìbí Kristi mìíràn, ògo ni forúkọ rẹ o. Ọlọ́run gba ọpẹ́ wa, àjíǹde àti ìyè tẹ́wọ́ gba ìyìn wa o. Ọlọ́run lé ìtókù kọ́dún yìí ó parí, Ọlọ́run máa bá wa lọ, bá wa wa ọkọ̀ yìí ní àwàyè. Ọkọ̀ rẹ kì í dànù, ọkọ̀ rẹ kì í dàrú, ọkọ̀ rẹ kì í forí sọgi. Jésù bá wa wà ní àwàyè. Jésù Olúwa wa, àmín.